Ẹ jẹ́ ká kọ́ bí a ṣe máa ń ṣe buns ní ìlú Nàìjíríà. Ẹ máa mú flour 2½ cup, half spoon iyọ̀, 1½ spoon baking powder, half spoon nutmeg. Ẹ máa rò pọ̀ dáadáa. Tẹ́ bá ti ṣe eléyìí tán, ẹ fi butter sí, 2 tablespoon butter, ẹ rọra fi sí. Kẹ ní abọ́ mi, kí ẹ wá mú 2 teaspoon milk, ẹyin kan, kẹ rò pọ̀. Eléyìí tí a ti rò pọ̀ tẹ́lẹ̀, ẹ fi omi náà sí, ẹ fi 3 spoon sugar sí, ẹ wá dà sí àárín eléyìí tí a ti ṣe tẹ́lẹ̀ yẹn, kẹ rò dáadáa, kẹ rò dáadáa kó má ní kókó. Ṣe ti rí? Ẹ wá máa bù díẹ̀ díẹ̀ sínú òróró yín. Òróró yín ó gbúdọ̀ gbóná, torí tí ó bá gbóná, ó máa mú òróró. Tí ó bá gbóná dáadáa, á mú òróró. Ẹ wá dín bí ẹ bá ṣe fẹ́ kí ó gbẹ sí. Tí ẹ bá rí nǹkan kọ́ nínú fọ́nrán yìí, ẹ fẹ́ràn fídíò yìí, like, share, subscribe. Máa tún rí yín lọ́jọ́ mi.